Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Ó lóyún mi fóṣù 9, ó pọnmi fọ́dún 3. Ìyá ni wúrà iyebíye tí a kò lè fowó rà. Ọmọ ọkọ kò ní ṣaláì hùwà ọmọ ọkọ, bẹ́ẹ̀ ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè bí àwọn ẹlẹ́sìn ìmàle wọn ò ní ṣaláì hùwà ọmọ àlè o. Ọmọ ọkọ ni àwọn ọmọ káàárọ̀ oòjíire tá a dúró gogoro sọ́run àwọn ẹlẹ́sìn ìmàle wípé kì í ṣe ojú ẹ̀mí wa ni àwọn mùsùlùmí lọ́ọ́ máa sọ ìlú wa, lọ́ọ́ máa sọ ilẹ̀ wa di Somalia o, Sudan, Palestine, Afghanistan, Democratic Republic of Congo, Zaire, tó jẹ́ wípé ẹ̀sìn ìmàle ló sọlé ayé wọn dìdàkudà níbẹ̀ o. Ẹ̀sìn ìmàle òun ló jàgàjágà ilé ayé àwọn ìlú wọ̀nyí tí wọ́n fi wà in the shadow of themselves. Àwọn ọmọ àlè ni àwọn ẹlẹ́sìn ìmàle, ìyẹn àwọn mùsùlùmí o, tí wọ́n dúró sẹ́yìn Allah o láti ba ilẹ̀ káàárọ̀ òjíire jẹ́, láti gbàbọ̀dè fún wa lórí ilẹ̀ wa torí owó Saudi, torí owó Fúlàní, torí ohun tí wọ́n fẹ́ jẹ lénìí, láì ṣèrántí ohun tí ó padà ṣẹlẹ̀ sílẹ̀ káàárọ̀ òjíire lọ́jọ́ ọ̀la. Yorùbá, ẹ fura. Àwọn Fúlàní tẹ̀ ń wò yẹn, wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n ti pọ̀ lórí ilẹ̀ wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ẹ̀sìn Ìsìláàmù, ẹ̀sìn ìmàle ni wọ́n ń lò. Orúkọ Allah ni wọ́n ń pariwo káàkiri, wọ́n wá máa fi Allah gbọ́ lọ́hùn fún wa. Orúkọ Ṣèitọ́nì ni wọ́n ń pariwo kiri, wọ́n máa máa pariwo Ṣèitọ́nì fún wa, wọ́n máa fi Ṣèitọ́nì pé èṣù, èṣù láàlú ògiri òkú. Àjọngọlọ ọkùnrin bẹ́lẹ́kún sunkún kẹrù bẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàróyè ń sun ẹ̀jẹ̀ o, onímí ń ṣumi láàróyè ń ṣòfun. Kì í ṣe Ṣèitọ́nì o, ẹni òfò òun ni Ṣèitọ́nì o, olùgbàlà ni èṣù láàlú ògiri oko tiwa. Ẹ̀bọ̀rà tí ń jẹ́ látọ̀ pa ẹni ire ni, èèyàn re ni èṣù, òun kọ́ ni Ṣèitọ́nì o. Ṣèitọ́nì ẹni òfò ni, àlùjọ̀nú ni èṣù. Ọlá ìlú èèyàn ni, abẹ̀mí ni nílẹ̀ káàárọ̀ òjíire, òun láláàbò ilẹ̀ káàárọ̀ òjíire, òun ló dáàbò bò wá lórí ilẹ̀ wa tí àwọn ẹlẹ́sìn ìmàle ò sì fi gbalẹ̀ lọ́wọ́ wa, táwọn àjòjì kò tí wọ́n ti fi gbalẹ̀ lọ́wọ́ wa, tí ohun burúkú kò tí bẹ̀rẹ̀ sí jáde ohun burúkú lórí ilẹ̀ wa, tí ohun burúkú tó ti bẹ̀rẹ̀ sí jáde ohun burúkú lórí ilẹ̀ wa. Ìjà tá à ń jà yìí kò ṣẹ̀yìn èṣù láàlú ògiri oko. Àjọngọ́lọ̀ ọkùnrin onílé oríta, gbogbo ìjà tá à ń jà yìí, òun ni ó bá wa jàjà ṣẹ́gun, òun ni ó bá wa jàjà ṣe tẹ́ ó. Èṣù kò lọ́ máa bá wa ṣe gbogbo àwọn ọ̀tá orí ilẹ̀ káàárọ̀ òjíire, torí pé kí ni àwọn ẹlẹ́sìn ìmàle ni wọ́n, àwọn ni wọ́n gbógun tiẹ̀ kí a lè sá kúrò lẹ́yìn yẹn. Ìwọ tó ń ṣaláàbò lórí wa, wọ́n ti mọ̀ pé tí a bá ti kọ̀yìn sí ẹ, tí wọn náà ti kọ̀yìn sí wa, ilẹ̀ wa ó ti lọ nìyẹn. Àmọ́ ẹnìkan ò ní gba kàtà lọ́wọ́ akitì o, bẹ́ẹ̀ ẹnìkan ò ní gba kìtì lọ́wọ́ àkàtà o, ẹnìkan ò ní gbọmọ ọlọ lọ́wọ́ ọlọ, ẹnìkan ò ní gbà wá lọ́wọ́ èṣù o. Olúwa wa, ẹlẹ́dàá wa, Ọlọ́run Olódùmarè wa kò ní yà wá ya èṣù láyé. Ojoojúmọ́ la máa fi réṣù, ojoojúmọ́ la máa bẹ́ṣù jẹ, ojoojúmọ́ la máa bẹ́ṣù mu, la máa bẹ́ṣù sùn, ojoojúmọ́ la máa bẹ́ṣù jí o, ojoojúmọ́ la máa gbéṣù lárugẹ. Ìwọ ẹni òfò, ìwà burúkú ọwọ́ ẹ, ìwọ ẹni bí, ìwà àdánù ọwọ́ ẹ, ìwọ ẹni ìrànmọ́, ìwọ olórí burúkú ẹ̀dá. Ìdí tó fi ń bẹ̀rù èṣù ni pé èṣù òun ló padà wá mú ẹ pẹ̀lú iṣẹ́ burúkú ọwọ́ ẹ, iṣẹ́ aburú ọwọ́ ẹ. Èṣù òun ló máa ń fojú aṣebi hàn o. Gbogbo àwọn àáfàá ẹni òfò táṣírí wọn padà ń tú wípé alápàtà níwọ̀n o. Abdulrahman Muhammadu Bello, ọmọlé alẹ́jẹ Ìlọrin Àfọ̀njá, tó pa Yétúndé Asọ̀làwà Aládìfà lóníjó ní tó ta orí síbàdàn o, tó kọ́wọ́ sínú ògógóró tó fi ń sọ pé òun fẹ́ẹ́ fi ṣe àṣejẹ oṣólẹ̀, èṣù láàlú ló mú.
Ìbà fọjọ́ra mi àpáṣà o, ìbà gbogbo mọ́lọ́fin àjáyé o.
Èṣù ọlá ìlú ó máa ń fojú ẹni ibi hàn ní gbogbo ohun tó ṣókùnkùn sáà ọmọ ènìyàn. Èṣù yóò bá wa mú, yóò fojú ẹ̀ hàn síta, yóò fi ẹran èyí lẹ̀ kí gbogbo ayé rí pé àṣẹ àwọn ẹlẹ́sìn ìmàle ní ẹni bí fàkóso, àwọn ẹlẹ́sìn ìmàle ní ọ̀tá ilẹ̀ wa tó ga jùlọ, àwọn ẹlẹ́sìn ìmàle àwọn ni wọ́n ti gbàbọ̀dì, àwọn ẹlẹ́sìn ìmàle náà fẹ́ sọ wá dẹrú àràbò, àwọn ẹlẹ́sìn ìmàle ni wọ́n fẹ́ tà wá sóko ẹrú àwọn Fúlàní. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìdí nìyẹn, kò sí àáfàá kan tí a máa rí tó máa ṣe wáàsí báyìí, ọ̀rọ̀ èṣù láàlú ní òun sẹ́nu, yóò máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ èṣù láì dá, bẹ́ẹ̀ ni pé òun àti èṣù wọ́n jọ lólé ayé ńgbà kan, bẹ́ẹ̀ ni pé òun àti èṣù Ọ̀tá ni wọ́n o. Bẹ́ẹ̀ ni, of course, ọ̀tá ni wọ́n, torí pé kí ni? Àṣebi ni wọ́n. Àṣebi kò ní fẹ́ ẹni tó máa dojú ibi òun délẹ̀, kò ní fẹ́ kó wà láàárín àwùjọ. Ìdí nìyẹn tó fi gbógun ti èṣù. Èṣù kò níbi kan tó ń lọ. Orí ilẹ̀ wa, a máa jọ jẹku ní, a máa jọ jẹyẹ ní, a máa jọ jẹja ní, a máa jọ máa jẹ àkókò adìyẹ ní, a máa jọ jẹ òbúkọ dúdú ní. Gbogbo nǹkan tó bá ń jẹ, a máa jẹ. Gbogbo tó bá fẹ́ràn jù la máa fọ ìwọ èṣù lálòkúlòkù. Ẹ̀bàrà tí ń jẹ́ látọ̀ pa ọjọ́ àjọngọ̀lọ̀ ọkùnrin. Àwọn ẹlẹ́sìn ìmàle tẹ́ ń wò yẹn, àwọn ni ọ̀tá wa tó ga jùlọ. Àwọn gangan ní kèfèrí, àwọn ni wọn ò ní gbàgbọ́ lórí ilẹ̀ wọn. Àwọn gangan ní kèfèrí tó ga jùlọ. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tẹ́ bá ti rí lórí ilẹ̀ káàárọ̀ òjíire tó bá ti ń sọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire láìda, ẹ tètè a máa pariwo mọ́ wípé kèfèrí ni. Ẹnikẹ́ni tẹ́ bá ti rí tó ti ń sọ̀rọ̀ èṣù láìda, ẹ tètè pariwo mọ́ wípé kèfèrí ni. Ẹni tẹ́ bá ti rí lórí ilẹ̀ káàárọ̀ òjíire tó ti ń sọ̀rọ̀ Ògún láìda, ẹ tètè pariwo pé kèfèrí ni. Ẹnikẹ́ni tẹ́ bá ti rí tó ti ń tún ìtàn ilẹ̀ káàárọ̀ òjíire rọ, ẹ tètè máa pè ní kèfèrí. Àwọn ẹlẹ́sìn ìmàle nìyẹn. Àwọn gangan lọ̀tá wa, àwọn gangan ní kèfèrí orí ilẹ̀ wa. Àwọn ni wọn nígbàgbọ́ nínú àṣà àti ìṣe ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn gangan ní kèfèrí. Ibikíbi tẹ́ bá ti pàdé wọn, tẹ́ bá ti rí wọn, kèfèrí ni kẹ́ máa pè wọ́n o. Ẹnikẹ́ni tẹ́ bá ti rí tó bá ti ń sọ̀rọ̀ MS Bàbá láìda, Olówó Èkó láìda, Àkànbí Ọlọ́ba láìda, Big Jose láìda, kẹ́ tètè máa pariwo mọ́ wọn wípé àwọn gangan ní kèfèrí orí ilẹ̀ wa. Àwọn gangan ní ẹni bí fàkòsì, àwọn gangan lẹni yẹpẹrẹ, àwọn gangan lẹni òfo, àwọn gangan lólórí burúkú àárín wa, àwọn kèfèrí àárín wa nìyẹn. Gbogbo ìyànjú là ń gbà láti lè jẹ́ kí àwọn ẹlẹ́sìn ìmàle kó máa ronú gẹ́gẹ́ bí èèyàn o. Àmọ́ àwọn olórí burúkú wọ̀nyí, wọ́n kọ̀ jálẹ̀ o. Wọ́n ní àṣàkẹ́ lọ wọn, wọ́n ti gé etí wọn lọ. Tó bá ṣe bá sọ pé wọ́n gé etí yín lọ, àárín irin gbóná bọ̀ yín létí, etí yín máa là by fire by force ní. Ara ó ti ń ta àwọn ẹlẹ́sìn ìmàle báyìí o. Ojú ti ń tì wọ́n, ẹ̀rù ti ń bà wọ́n pẹ̀lú iṣẹ́ ti dàrú mọ́ àwọn àáfàá lọ́wọ́, àwọn ẹlẹ́sìn ìmàle lọ́wọ́, àwọn ọ̀lẹ, àwọn àkàlàmọ̀gbò jòkújòkú, àwọn agbọ́tikúyọ, àwọn ẹni òfò, àwọn ọ̀lẹ àfàjò tó jẹ́ wípé kìkì aṣọ lásán ni wọ́n bí àlùbọ́sà o, tó ṣe wòdí bí ìwòdí kẹ́tẹ́kẹ́tẹ́, tó máa wé láwàní òfò, láwàní ìyà, láwàní àdánù káàkiri ìlú, tó máa forúkọ aláàdó àwọn ìyàwó oníyàwó káàkiri, forúkọ Muhammadu lu àwọn èèyàn ní jìbìtì owó káàkiri, lu àwọn èèyàn ní jìbìtì ọjọ́ ọ̀la káàkiri, lu àwọn obìnrin ní jìbìtì òbò káàkiri. Àwọn ẹni òfò wọ̀nyí, iṣẹ́ ti padà dàrú mọ́ wọn lọ́wọ́, wọ́n ti ń sáré wọnú iṣẹ́ màálù lọ. Gbogbo wọn là ń gbọ́ information nípa wọn lóòrèkóòrè o. Àwọn àáfàá, wọ́n ti ń bọ́ aṣọ àáfàá lẹ̀ o, wọ́n ti ń gbàárù lọ́jà òyìnbó, wọ́n ti ń ṣe bàràǹdà ní Owódé Onírin, Agodi Géètì. Ibẹ̀ ni àwọn àáfàá dẹ̀ ti lọ ń ṣe bàràǹdà báyìí o. Gbogbo wọn, wọ́n ti ń gba àárù káàkiri.
Ṣọ́ọ̀ṣì dẹ́yìn rí wọn ṣe pírẹ́sẹ̀ lọ́dún níbẹ̀ o. Ó ṣe bó ṣe jẹ́ táwọn ọmọ kúlàdé táwọn nílé kàrámù. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ bá mi kàrámù gidi.
Ẹni tí wọ́n ní kó ṣe tó, tó lóun ò ṣe tó, tó padà wá ṣe tó tòótọ́, òun ni ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn ìmàle, òun lọ̀rọ̀ wọn. Iṣẹ́ tó le, òun lọ̀lẹ máa padà wá ṣe kẹ́yìn o. Àwọn àáfàá, wọ́n ti padà sí oko ẹja. Gbogbo wọn ni wọ́n ti ní fish pond o. Orí wọn ó ṣẹ̀ṣẹ̀ ń pè ní wípé kí ni ọ̀lẹ, ọ̀lẹ àfàjò, òun ló ń jẹ́ àáfàá o. Olè, òun ló ń jẹ́ àáfàá o. Agbódegbà fáwọn bandits, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ àáfàá o. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn bàbá wa àtàtà o, MS bàbá o, sallallahu alaihi wasallam, olówó Èkó, àgbà lúgà, àgbà jánọ́sì o, sallallahu alaihi wasallam, òbí ọlọ́ba, ọmọ Ṣakí, ògo rọ́ọ̀kì, àgbẹ̀dẹ òmàrọ̀ bàbá o, sallallahu alaihi wasallam tó yùsà. Ẹ ṣeun, ẹkú àgbálẹ̀ wa nílẹ̀ káàárọ̀ òjíire. Àníṣe ẹ̀sìn máa lé nígbónígbó, òun là ń gbóhùn sóko dìrò, ó digbó réré o. Ẹ̀sìn ìmàle, ó di dandan kó padà sínú gbó réré, kó padà sínú desert ilẹ̀ Kùrẹ́ṣí tó ti wá o. Ẹ̀rù tí àwọn Àràbù, tí àwọn Fúlàní tí wọ́n kó ìran mi, ó ti tó gẹ́ o. Alùbàtà kan kì í dárin. Èyí tẹ́ bá ń wo fọ́nrán yìí, ẹ máa bá wa repost ẹ o, ẹ máa bá wa like ẹ, máa bá wa share ẹ o, kí fídíò yẹn kó lè rìn jìnnà o. Tó bá jẹ́ pé orí TikTok lẹ ti ń wò mí, ẹ like, ẹ comment, kẹ́ dẹ̀ bá wa repost o. Tó bá jẹ́ orí YouTube ni, ẹ like, ẹ comment, kẹ́ bá wa share kó lè bá rìn dáadáa. Mùsùlùmí, àwọn ẹni yẹpẹrẹ, òun la máa rí tí ìyá tiẹ̀, ìyá tó bí lọ́mọ kò ní jọ́ lójú o.
Ìyá wèrè kan, àgàn kan, ẹlẹ́nu rúnrún kan ní ìran Lárúbáwá kan, òun ló máa mú ní ìyá òun ló máa gbé sórí gẹ́ngẹ́ tó máa ju ìyá tó bí lọ́mọ sínú igbó. Ìyá àwọn Kùrẹ́ṣì kan tí ò fún lọ́mú o, ìyá àwọn Kùrẹ́ṣì tí ò fún lóúnjẹ rí, ìyá kan tí ò raṣọ sí lọ́rùn rí o, àbí ra bàtà sí lẹ́sẹ̀. Ìyá eléyìí kò bá lọ ìpàdé òbí nílé ìwé o. Ìyá tí ò dá mọ̀, òun gangan ò dá ìyá yẹn mọ̀ o. Inú ìwé lásán ló ti kà ó wípé ìyá kan wá nígbà kan sílẹ̀ Kùrẹ́ṣì ń gbà yẹn, àgàn kan tí ò rọ́mọ bí. Ìyẹn òun ló máa ń mú ní ìyá o. Ìyá tí ò mọ àdírẹ́sì ilé ẹ̀ o, ìyá tí ò mọ nǹkan kan nípa ẹ̀, ìyá tí ò mọ ìdílé tán ti bí, tó yẹ pé inú ìwé lásán òun ló ti kà ó. Imaginary ìyá kan nílẹ̀ Kùrẹ́ṣì, òun ló wá gbé sórí tó adopt ní ìyá o. Ẹ̀ nípa àwọn ẹlẹ́sìn ìmàle, wèrè ni wọ́n, wèrè pọ́nbélé ló ń ṣe ẹ̀sìn ìmàle. Ẹ̀sìn àwọn aláàrùn ọpọlọ lẹ̀sìn ìmàle, ẹ̀sìn àwọn ẹni òfò òun lẹ̀sìn Ìsìláàmù, ẹ̀sìn àwọn ọlọ́dẹ orí òun lẹ̀sìn ìmàle, ẹ̀sìn àwọn alájogun ẹ̀sìn ìmàle òun ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Kò mọ̀ bóyá ìyá ilẹ̀ Kùrẹ́ṣì tó ń mú ní ìyá yẹn, bóyá ó exist o àbí kò exist, kò mọ̀. Aisha ọmọ Abubakar o, ìyá Muhammadu àgàn tó wáyé tí ò bímọ, torí pé Muhammadu ó ti fi ẹpọn ẹpọnpọn rẹ yẹn, ẹpọn bàbá 53 years o, ẹpọn pọ̀npọ̀n, ó ti fi fa òbú Aisha ọmọ ọdún 9, ó ti fi yá níyàkúyà. Aisha eléyìí ni olórí burúkú aláyé bàjẹ́ mùsùlùmí. Ìwọ ń tiẹ̀ ló wá lọ mú ní ìyá o, ó wá ju ìyá tó lóyún tó bí ẹ tó jẹ̀yà lórí tiẹ̀, ó wá ju yẹn sígbó, ó wá ń ṣe orí burúkú káàkiri. Ó lọ gba ìwé àwọn Kùrẹ́ṣì gbọ́ o, ìyẹn ti wá ba ọpọlọ tiẹ̀ jẹ́, ìyẹn ò wá lè jẹ́ kó ronú bí ọmọlúwàbí mọ́. O wá ń sọ̀rọ̀ bí wèrè lẹ́nu, ò ń sọ̀rọ̀ bí dìgbòlugi lẹ́nu. Ìrònú tiẹ̀ wá jọ ta síwìn o, ìmúra ẹ wá jọ ti wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀. Òde ya jókòó kó pe àrò àtọ̀dọ̀fin inú ẹ papọ̀ o, kò tètè gbọ́ ohun táráyé ń sọ fọ́jọ́ tó wọnú mọ́ ẹ lọ́wọ́ o. Ṣùgbọ́n pé àwọn òbí ìyá ẹ̀ tó kọ́lẹ̀ tó mú ní ìyá ẹ̀ àti bàbá tiẹ̀ tó kọ́lẹ̀ tó mú ní bàbá yẹn tó ń ṣe dáadáa sí wọn lójú ayé ẹ, lójú ayé wọn, torí pé ìwé àwọn Kùrẹ́ṣì, Kùránì, àdìsí sọ fún ẹ wípé wọn kì í ṣe ìyá ẹ gidi, torí pé wọn kì í ṣe lẹ́sìn ìmàle, kò ń ṣe bàbá ẹ dáadáa torí pé kò ń ṣe lẹ́sìn ìmàle bíi tiẹ̀. Tán bá ṣe bẹ́ẹ̀ tán kú, tí o gba ìwúre lẹ́nu wọn, tó mú inú wọn dùn kó tó jáde láyé, torí pé lọ tẹ̀lé ọ̀rọ̀ Allah o, ilé ayé ẹ á rún ju ilé ayé Muhammadu lọ. Ilé ayé ẹ á jàgàjàgà ju ilé ayé Muhammadu. Àtúbọ̀tán ẹ á wọ́ọ̀sì ju àtúbọ̀tán Muhammadu lọ.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́ bá mi kàránù gidi. Ìgbà fọ́jọ́ rátọ̀ nílùú gan.
Mùsùlùmí, àwọn alárùn ọpọlọ tó ga jùlọ láyé òun ló máa rí o tí ìyá tiẹ̀ kò ní jọ́ lójú o. Khadija ṣúgà mọ́mí Muhammadu o, òun ló máa lọ mú níyà. Jọ o, ṣé ẹ gbàgbé wípé ọmọ ọdún 25 ni Muhammadu wà o tó fi lọ gbégbékúgbégún wọ̀ o, tó fi lọ gbé Khadija ìyá 40 ọdún níyàwó torí owó ọwọ́ Khadija o? Lákọ̀ọ́kọ́ náà, ṣé ìyá tiẹ̀ ṣé ó ju bàbá tiẹ̀ lọ? Ṣé ṣúgà mọ́mí ni bàbá tiẹ̀ ló gbé ìyá tiẹ̀ níyàwó ni? Ṣé ìyá tiẹ̀ ó lówó lọ́wọ́ ju bàbá tiẹ̀ lọ ni? Àbí ìyá tiẹ̀, ìyá alálùbáríkà, ìyá olóríire tó ń wò yẹn, ó má gbà láti fẹ́ bàbá tiẹ̀ nítorí pé bàbá tiẹ̀ kò fi ẹgbẹ̀lẹ́gbẹ̀gbẹ̀rún ọdún kò fi ju ìyá tiẹ̀ lọ ni. Èjì tí bàbá tiẹ̀ tó gbà lọ́wọ́ ìyá tiẹ̀ ó má wà moderate o. Bàbá tiẹ̀ ó ju ìyá tiẹ̀ lọ lọ́jọ́ orí níwọ̀nba, ó lówó ju ìyá tiẹ̀ lọ lọ́jọ́ níwọ̀nba, tó túmọ̀ sí wípé kí ni, ìyá tiẹ̀ kò ju bàbá tiẹ̀ lọ. Ìyá tiẹ̀ ó ń gbọ́rọ̀ sí bàbá tiẹ̀ lẹ́nu. Jọ o, báwo wà ní ìyá arúgbó tí ò ní tìjú kan tó wáyé ní ilẹ̀ Kùrẹ́ṣì ń gbà yẹn ló ṣe máa set òbò, ló máa yẹ set òbò kalẹ̀ fún ọmọ inú tiẹ̀ o tó wá ń pè yẹn lọ́kọ? Ṣé kò yẹ kó ti mọ̀ wípé ìyá òfò, aláìní tìjú, aláìníran ìyá òun ni Khadija yẹn? Ìyá òfò eléyìí ni ìwọ wá mú ní ìyá tó wá ju ìyá olóríire ìyá tiẹ̀ tó dẹ̀jẹ̀ lé ẹ lórí, ó wá ju yẹn nù sínú igbó, orí kò ti ya wèrè ni. Wá imagine bí Muhammadu bó ṣe máa rí táǹkì, ó máa rí táǹkì lórí òbò Khadija nígbà tí ó bá ń lò Khadija, tó bá ń gbà missionary style fún Muhammadu, wà rí táǹkì lórí ìyá arúgbó, òbò tó ti máa ní irun funfun. Irun funfun dẹ̀ máa ń strong ju irun dúdú lọ. Òbò yẹn ni Muhammadu wá dó, ó lọ sàbálé ohun tó yẹ kó sàbálé. Ìgbésí ayé Muhammadu wá rí jàgàjàgà. Khadija ilé aláìní tìjú ilé tó lọ ń gbogbo fọmọdé, ìyẹn òun wà ní ìwọ wá mú ní role model o. Khadija ìyàwó Muhammadu òun ni obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ gbé sugar boy nínú ilé ayé o tí àkọọ́lẹ̀ ẹ̀ wà o. Ìyá kíya eléyìí òun ni ìwọ wá mú ní role model o, ìwọ ọmọ òfò yìí.
Ìyá tiẹ̀ obìnrin rere, onítìjú obìnrin, ọmọlúàbí obìnrin tó ní bíbí o, ìyẹn kò jọ̀wọ́ lójú. Olórí burúkú ọmọ ló fẹ́ yà o, torí pé ẹ̀sìn ìmàle òfò tó gbà yẹn, ẹ̀sìn àwọn olórí burúkú ẹ̀dá ni. Ìwọ náà gẹ́gẹ́ bí onílàákàyè ẹ̀dá, tó bá dẹ̀ ní làákàyè ni, lọ yá làákàyè kó wá fi gbọ́ ohun tí mò ń bẹ́ẹ̀ sọ. Ìwọ náà wá kàn imagine wípé ìyá tiẹ̀ ó fi 15 years ju bàbá tiẹ̀ lọ, ó gba ọdún 15 lọ́wọ́ bàbá tiẹ̀ yẹn, ìyá tiẹ̀. Common sense lélẹ́yìí, ò nídìí ìwé kankan láti ṣàlàyé ilé ayé fún ẹ. Àìlèdáronú òun ló sọ ẹ́ dẹrú àwọn àáfàá o, òun ló sọ ẹ́ dẹrú Fúlàní, òun ló sọ ẹ́ di ẹrú Àràbò. Àìlèronú ló sọ ẹ́ di ẹrú tó ń ṣẹ̀sìn ìmàle. Muhammadu tó lọ gbé ìyágúnwọ́, ṣé ìwọ mọ̀ wípé gbẹ̀wù dání ni Muhammadu ni? Ṣé Muhammadu ó lè dá Khadija, ó lè dá rán níṣẹ́ ni gẹ́gẹ́ bí bàbá tiẹ̀ bó ṣe ń rán ìyá tiẹ̀ níṣẹ́ o? Ṣé kìí ṣe pé Khadija òun ló máa rán Muhammadu níṣẹ́ ni? Muhammadu ni ó máa fọṣọ, Muhammadu ni ó máa dáná, Muhammadu ni ó tún máa lọ bá sugar mummy ẹ̀ Khadija, ni ó máa bá kiri ọjà káàkiri. Errand boy lásán ni Muhammadu jẹ́ sí sugar mummy tó lọ gbé níyàwó Khadija o. Àbí ìwọ mọ̀ ni? Ìwọ náà kó wá gbé sínú làákàyè wípé growing up ẹ, ó wá ń wò tó jẹ́ pé bàbá tiẹ̀ ni ó máa fẹpọ̀n dáná káàkiri làǹgbàlàgbà nínú kitchen o. Bàbá tiẹ̀ òun ni ó gbálẹ̀ o, bàbá tiẹ̀ òun ni ó ṣe cleaning o. Òun wo bàbá tiẹ̀ tó ń ṣe ẹrú sin ìyá tiẹ̀. Ìyá tiẹ̀, òun rí bó ṣe ń rán bàbá tiẹ̀ níṣẹ́ káàkiri ní gbogbo ìgbà o. Ìyá tiẹ̀ òun ni ó máa fún bàbá tiẹ̀ lówó oúnjẹ, ìyá tiẹ̀ òun ni ó máa fún bàbá tiẹ̀ ní upkeep. Jọ̀ọ́ o, ṣé o ṣẹ̀ṣẹ̀ nílò kí èèyàn kan kó ṣẹ̀ṣẹ̀ máa sọ fún ẹ wípé gigolo ni bàbá tiẹ̀ fẹ́ ìyá tiẹ̀ ni? Will you be proud of such a father? Wàá ti mọ̀ wípé bàbá òfò ni bàbá eléyìí náà, ẹni òfò ni bàbá mi, olè, ọ̀lẹ, gigolo, ẹni òfò ni Muhammadu o. Muhammadu tó yọ ẹpọ̀n tí adúrú ìyá àgbàlagbà yẹn, Muhammadu ó suffer nígbà ayé ẹ̀ gan, ó really suffer gan. Ìgbésí ayé jákujàku òun ni ìgbésí ayé tí Muhammadu gbé nígbà ayé ẹ̀ o. Ayé tí anybody nínú àwọn àfáà yẹn lè fi tọrọ. Tó bá rú ẹ lójú, ìwọ lọ ṣe ìwúre fún àáfàá kan, kò ní kó tẹ́wọ́ ẹ o, kó wá sọ fún wípé gbogbo bí ilé ayé Muhammadu ṣe rí, aṣíwájú ẹ̀dá, gẹ́gẹ́ bọ́n ṣe máa ń sọ, aṣíwájú tó máa ṣìpẹ̀ fún wa níjọ́ gbèrè àlìkìyámọ̀ níwájú Allah o. Kó wá sọ fún wípé bí ìgbésí ayé Muhammadu yẹn ṣe rí, kí ìgbésí ayé àáfàá ẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ìwọ ṣe ìwúre ẹ fi fún àáfàá tiẹ̀, bí a kò ní dìjà, á dìjà pápá nìyẹn. Muhammadu sọ̀rọ̀ pé kẹ́ ẹ mú létí o. Muhammadu yẹn, ìyẹn ni wọ́n ń tàn wípé kẹ́ ẹ mú wa ẹ o. Ìyẹn Muhammadu yẹn náà fọlá ẹ̀ tọrọ fún wọn. Ilé ayé ẹ wá rí bákan, ó wá ní pé òun mọ bó ṣe jẹ́. Muhammadu tó fi ń tọrọ fún ẹni náà, kò ṣàìsí ẹni tí wọ́n pe Muhammadu sínú ìgbésí ayé ẹ̀ tí ìgbésí ayé ò padà dàbí ìgbésí ayé Muhammadu. Sẹ́yìn ò rí àwọn àǹfààní yẹn ni? Ẹ̀yin ò rí bí ilé ayé wọn ṣe jàgàjágá bí ilé ayé Muhammadu ni?
Yóò ń bọ́ ànábì. Bàbá ti dé chọ́ọ̀chì dẹ́yìn rí wọn ṣe praise the Lord níbẹ̀ o.
Ìwọ tó bá ti bí mùsùlùmí lọ́mọ, kò tètè ya mọ̀ wípé òórọ̀ mọ bí o. Mùsùlùmí yóò máa lóyà sí ìran kíran, ìran àdàmọ̀dì, ìran Lárúbáwá ni àwọn mùsùlùmí wọ́n gbọ́dọ̀ fọkànbalẹ̀ sí lọ́dọ̀ wọn, wọ́n gbọ́dọ̀ gbé ìgbàgbọ́ wọn sí lọ́dọ̀ wọn, wọ́n gbọ́dọ̀ dúró tì ní gbogbo ìgbà o. Ìran Lárúbáwá òun ni wọ́n gbọ́dọ̀ lóyà sí. Gẹ́gẹ́ bí ìwọ tó bá ti gba ẹ̀sìn ìmàle, o gbọ́dọ̀ lóyà sí ìran Lárúbáwá nìkan. Ìran tiẹ̀ ó ti di ìran kíran lójú tiẹ̀. Àwọn ẹlẹ́sìn ìmàle, ìyá wọn kò ní jọ wọ́n lójú sẹ́ o, àfi Aisha ọmọ ọdún 6 o. Ìwọ mú ọmọ ọdún 6, ìwọ lọ mú yẹn níyà, ò rí pé orí ẹ ti dàrú ni. Ẹni òfò ní ẹ, ẹni òfò, ẹni òfò ní ẹ. Kò sí bí ọmọ tiẹ̀ bó ṣe máa jẹ́ mùsùlùmí tó máa jẹun ẹ̀ lágbà o. Gbogbo ìwà tírú ọmọ bẹ́ẹ̀ yẹn máa máa wù sí ẹ, ìwà tí ó máa dùn mọ́ Allah nínú, tí ó máa bà wọ́n nínú jẹ́ ni. Àníṣe ìwà tí ọmọ tiẹ̀ tó bá jẹ́ mùsùlùmí yẹn, ìwà tí ó máa padà wù sí ẹ ni ìwà tí ó máa dùn mọ́ Allah nínú, tí orí Allah máa máa wú. Ìwà yẹn yóò dẹ̀ máa kó ẹkún ìpayín keke, ìbànújẹ́ bá wọ. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ní tí Allah fẹ́ gangan nìyẹn. Àgàgà ìwọ ìyá àjọ tó wà lọ ju ọmọ tiẹ̀ sílé kéwu gẹ́gẹ́ bí ìyá àjọ, ọlọ́jú ọmọ ẹ sílé kéwu fún kíni gangan? O ti fọwọ́ ara tiẹ̀ gbẹ́ kòtò ara tiẹ̀ nìyẹn. Ọmọ yẹn kò lè jèrè ẹ o. Wàá kàn ṣàkíyèsí wípé ọmọ yẹn kò ní máa ṣe nǹkan kan pàtàkì fún ẹ, àbí kó máa gbà lọ́wọ́ tiẹ̀ ṣáṣáṣá ní gbogbo ìgbà o. Pápápá, kí ni Suratul Mujadila, Quran 58 verse 22 sọ?
Ó ní la tajidu qawman yu'minuna billahi wal yawmil akhiri yuwadduna man hadda Allahu wa rasulahu walau kanu aba'ahum aw abna'ahum aw ikhwanahum aw ashiratahum ulaika kataba fi qulubihim al-imana wa ayyadahum biruhin minhu wa yudkhiluhum jannatin tajri min tahtihal anharu khalidina fiha radiyallahu anhum wa radu anhu ulaika hizbullahi ala inna hizballahi humul muflihun. Allah sọ fún Muhammadu mi báyìí pé kó máa jíṣẹ́ fún àwọn èṣù òkọ́kù, àwọn ẹlẹ́sìn ìmàle, wípé kí ni? Wípé kí wọ́n dúró déédéé, kí wọ́n dúró dọ́gbadọ́gba, ọmọ akíní wọn ò gbọ́dọ̀ ṣojú. Àṣẹ tó ń bá pa fún wọn ní kán tẹ̀lé, no matter what, kọ́ máa wojú ṣe o. Ní tó bá máa rọ̀ wọ́n lọ́rùn ní èmi Allah ni mo ṣe fún wọn, ní èmi Allah ni mo pèsè fún wọn. Ìwọ Muhammadu máa sọ fún àwọn mùsùlùmí pé kí ni? Ìwọ Muhammadu máa sọ fún ọ wípé ò ní rí ẹni tó gbà fún èmi Allah tọkàntọkàn o, tó jẹ́ ẹrú mi pàtàkì o, tó nígbàgbọ́ lọ́jọ́ kẹyìn o, tó nígbàgbọ́ nínú Muhammadu o, kó a máa lọ nífẹ̀ẹ́ àwọn tó bá yapa Allah o àti Muhammadu tó jẹ́ òjíṣẹ́ Allah o. Kódà kí àwọn ẹni wọ̀nyí tí wọ́n yapa Allah àti Muhammadu wọ̀nyí tí wọ́n yapa ọjọ́ kẹyìn o, tọ́ làwọn ò nígbàgbọ́ nínú ẹ̀ o, kódà kó jẹ́ bàbá tó bí wọn lọ́mọ tàbí àwọn ọmọ tó bí o, tàbí ìyá wọn tàbí arákùnrin wọn tàbí àbátan wọn, àwọn wọ̀nyẹn ni Allah ti kọ ìgbàgbọ́ òdodo sínú ọkàn wọn. Àwọn wọ̀nyẹn ni Allah ti sọnù o. Allah òun Allah fúnra òun fi ẹ̀rí òdodo látọ̀dọ̀ òun, òun fi ràn wọ́n lọ́wọ́ o, ó sì máa mú wọn wọnú ọgbà àdẹ̀ra èyí tí àwọn odò tí wọ́n ń ṣàn nísàlẹ̀ ẹbẹ̀ o. Olùṣègbére ni wọ́n máa padà jẹ́ nínú àlùjànnà yẹn. Àwọn wọ̀nyí òun ni Allah yọ́nú sí jùlọ, wọ́n sì yọ́nú sí ohun tí Allah padà ṣe fún wọn nínú àlùjànnà o. Àwọn wọ̀nyẹn ni ìjọ Allah gidi. Gbọ́ o, dájúdájú ìjọ Allah àwọn olùjèrè nìyẹn. Allah ń sọ dáadáa nínú fáàsì wípé kí ni? Ò ní rí ẹnìkan tó jẹ́ mùsùlùmí òdodo tó nígbàgbọ́ nínú Allah o, tó nígbàgbọ́ nínú ọjọ́ kẹyìn o, kó wá máa lọ gbé ìfẹ́ ẹ o, kó wá lọ máa gbé àjọṣepọ̀ ẹ o, kó lọ máa lọ ṣe wàmọ́wàmọ́ pẹ̀lú àwọn ẹni tó jẹ́ pé wọ́n ti kọ̀yìn sí ohun tí Allah sọ, wọ́n ti kọ̀yìn sí Muhammadu o, wọ́n ti kọ̀yìn sí ọjọ́ kẹyìn yamọ̀kìyàmọ̀. Kódà káwọn wọ̀nyí kí wọ́n jẹ́ bàbá tó bí yín lọ́mọ, ìyá yín o, àwọn ọmọ tẹbí o, àwọn àbátan yín, àwọn ojúlùmọ̀ yín, àwọn ẹbí yín, ará yín o, kódà kí wọ́n jẹ́ wọn, ẹ má mú wọn lálábàáṣe, ẹ má mú wọn lálábàárò, ẹ má ṣe wàmọ́wàmọ́ pẹ̀lú wọn. Èrè jẹ tẹ má wá jẹ látara sacrifice ẹ fẹ́ make yìí ni pé màá fi àlùjọ́nà tí odò ń ṣàn mẹ́ o, máa fi tayín lọ rẹ̀ ń jọ gbèrè kí àwọn olùṣègbè rẹ̀ máa jẹ́ nínú bẹ̀. Ẹ̀ ní báyìí ní aládùúgbò kẹ ṣọ́ọ̀tì láyé o. Òun làlá sọ. Ìwọ ìyá àjọ tó wà lọ ju ọmọ tiẹ̀ sílé kéwú, tó wà lọ kó àwọn ọmọ tiẹ̀ sílé kéwú bíbá o, èrè wo ló fẹ́ jẹ̀bọ nínú eléyìí? Èrè wo lọ́bọ̀ jẹ̀bọ lẹ́yìn ọ̀pọ̀ ohun tó ju òfo àti òfò ọjọ́ kejì ọjà lọ? Ẹ̀yin babaláwo tó jẹ́ pé àwọn ọmọ tí Abdulaziz, Abdulkabiru, Abdulfatai, Munirudin, Samsudin, something din din din, Muhammadu din, oríṣiríṣi orúkọ lárúbáwá là ń bá nínú orúkọ àwọn ọmọ tiẹ̀. Wọ́n wà lọ kó àwọn ọmọ tiẹ̀ dà sílé kéwú, tó dẹ̀ mọ̀ pé adáhùn ṣe ní ẹ́, tó mọ̀ pé oníṣègùn ní ẹ́, tó dẹ̀ mọ̀ pé babaláwo ní ẹ́ o, àbí ọmọ káàárọ̀ òjíire tí ò ṣe nǹkan kan. Ẹ̀yin ara tiẹ̀ òun ló ń bàjẹ́ yẹn. Adìyẹ òun tó yà gbẹ́ sínú ìṣàsùn sàárì ara ẹ̀, òun ló tún ṣe fún ara tiẹ̀, ló ń ba ẹ̀yìn ẹ jẹ́ fún ara tiẹ̀, ló ń ba ọjọ́ ọ̀la tiẹ̀ jẹ́ o. Bànújẹ́ ọjọ́ ọ̀la ara tiẹ̀ òun ló fi ń ṣàyọ̀yọ̀. Ó wá ń fi ọwọ́ ara tiẹ̀ ó fi ń gbin ìbànújẹ́ ọjọ́ ọ̀la sínú ilé ayé tiẹ̀. Ìwọ ìyá àjọ, ẹ̀yin àgùntàn tó kó àwọn ọmọ tiẹ̀ sílé kéwo, ó ti yá mọ̀ wípé ó ti lọ nìyẹn. Ò ní oúnjẹ ọmọ kan tó fẹ́ jẹ, ọmọ yẹn ó máa padà di ọ̀tá tiẹ̀ lọ́la ni. Tó bá ṣàìsàn, ọmọ yẹn ò ní yọjú sí ẹ. Tó bá kú, ọmọ tiẹ̀ kò ní débẹ̀ o. Nítorí fọwọ́ rẹ̀ fà fún sí ìgbésí ayé ara tiẹ̀ nìyẹn. Ìwọ babaláwo, wọ̀ ìyá àjọ, kí làwọn ọmọ tiẹ̀ kí ló ń ṣe ń lè kéwo? Ṣó rí pé orí ẹ̀ ti dàrú ni? Àwọn mùsùlùmí tẹ́ ẹ̀ wò yẹn, ibi tí wọ́n bá ti ń jẹ nìkan, ibẹ̀ ni wọ́n mọ̀ o. Allah ti sọ fún wọn wípé kí ni nǹkan kèfèrí, ẹ̀tọ́ ni fún wọn láti máa jẹ, àmọ́ ẹ gbọ́dọ̀ nífẹ̀ẹ́ wọn dénúdénú o. Ọ̀rẹ́ ojú pọ́nbélé lásán lòun ní kẹ́ máa ṣe sáwọn kèfèrí, nítorí pé ẹ fẹ́ gba orí ọwọ́ wọn. Sọ àwọn ọmọ tiyín àbí àwọn ọ̀rẹ́ tiyín àbáwọn ọmọ ìyá tiyín tí wọ́n jẹ́ lẹ́sìn ìmàle tẹjọ́ ń ṣe yẹn, inú wọn ò dá sí ẹ. Ìwọ náà wá ọ̀nà láti test wọn yẹn. Wọ́n ní pé Òun ká dijú, ká ṣe bí ẹni kú, ká mẹni tó máa sunkún o, ká gbòrìgbòrì, ká fẹsẹ̀ kọ́ gbà, ká mọ̀ọ́mọ̀ ṣe, ká mẹni tó máa ṣe ní pẹ̀lẹ́ o. Àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn mùsùlùmí tó bá ń sàkání yín, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ìdánwò ráńpẹ́ fún wọn, lẹ fi máa mọ irú èèyàn tí wọ́n jẹ́ gangan. Bó ṣe jẹ́ nìyẹn.
Ọmọ Ọlọ́fin Àjáyé o.
Àníṣe ọmọ àlè pọ́nbélé ni àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn ìmàle. Bàbá tiwọn kò fàdíyà, bàbá wọn ò fàbúyá, bàbá tiwọn ò digunjalè o, bàbá wọn kò lu jìbìtì, bẹ́ẹ̀ bàbá tiwọn kò yọ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́ lóru láti lọ́ọ́ máa gbá okó sí sẹ́ńtà òbò àwọn ìyàwó oníyàwó. Àwọn Muhammadu tó jalè, tó jẹ́ wípé olórí highway robber ni ní ìgbà ayé tiẹ̀ o ní Kùrẹ́ṣì, ilẹ̀ Kùrẹ́ṣì ńgbà yẹn. Muhammadu apààyàn tó pa ogunlọ́gọ̀ àwọn ènìyàn o, tó kó ọ̀pọ̀lọpọ̀ obìnrin lẹ́rú, tó máa wá tò wọ́n sílẹ̀ níjọ níjọ, tó máa wá gbá okó àgbá kanlẹ̀ sínú òbò àwọn obìnrin wọ̀nyí tó kó lẹ́rú o. Bàbá tiẹ̀ kò máa kó obìnrin lẹ́rú, bàbá tiẹ̀ kò máa dó tẹ́sọ̀mù o. Àníṣe nínú àdéhìí kan, Muhammadu ó fi irin gbígbóná, ó fi yọjú olójú kalẹ̀ torí pé wọ́n para kún mí ẹ̀jẹ̀. Ìyẹn Muhammadu tẹ̀yìn sọ pé ó mú ìkẹ́ ìgẹ̀ àánú wá o, tí àṣẹ̀ṣẹ̀ wá ń rí i pé ìdókùdò, àgàbàǹgebè, ète, ẹ̀tàn, òfo, òfò, àdánù, ìdààmú, ìfòòró, ikú, òun ni Muhammadu yẹn ló mú wá o. Muhammadu eléyìí òun ni wàá mú ní role model o, tí bàbá tiẹ̀ kò wu irúfẹ́ àwọn ìwà burúkú wọ̀nyí. Ò mú bàbá tiẹ̀, ò rí bàbá tiẹ̀ ní èèyàn rẹ̀, ò rí kó ti ya ọmọ àlè ní. Ó yẹ kó ti máa mọ̀, kó ti máa yí ẹ wípé wèrè ńlá gidi ní ẹ, wèrè aláṣọ, wèrè pọ́nbélé òun ní ẹ, ojúlówó wèrè tó wáyé wá ṣe ẹrú lárúbáwá lásán òun ni ìwọ jẹ́ o. Wọ́n ti fẹ̀sìn ìmàle, wọ́n ti kó ẹ lọ́pọlọ lọ, ó wá dìdàkudà kalẹ̀ sáàárín ìlú o. Lójú tiẹ̀, ìwọ ló ń ṣe ẹ̀sìn dáadáa. Ẹ̀sìn wo gangan? Ta ló rí Ọlọ́run rí o? Ta ni Ọlọ́run bá sọ̀rọ̀ rí? Ìwọ gbọ́ rí wípé èèyàn kan ó rí Ọlọ́run bì kan, àbí èèyàn kan Ọlọ́run bá sọ̀rọ̀ rí ni? Àmọ́ àwọn ẹlẹ́sìn òfò wọ̀nyí, pàápàá àwọn ẹlẹ́sìn ìmàle àti Kùránì wọn, ó sọ fún ẹ wípé kí ni ọ̀rọ̀ Ọlọ́run ni Kùránì o, ọ̀rọ̀ Ọlọ́run gangan ló, Ọlọ́run ló sọ̀rọ̀ nínú ìwé yẹn. Ò rí pé ó ti ya wèrè ni? Báwo ló ṣe máa gba irú ìwé bẹ́ẹ̀ yẹn gbọ́? Ìwé tó yẹ pé àwọn Lárúbáwá ni wọ́n kọ nǹkan wọn, ìtàn ìlú wọn ni wọ́n kọ síbẹ̀ o. China dẹ̀ ní wọ́n ti ń print ẹ o. Ṣé ìyẹn lọ́rọ̀ Ọlọ́run ni? Ọlọ́run gangan ló ń sọ̀rọ̀ nípa? Ṣé kò yẹ kó ti mọ̀ wípé ìtànjẹ lásán ni ìwé yẹn ni? Ìwé ogun òun ni Kùránì tí wọ́n ń wò yẹn, ogun ló máa fi ń jà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé ìwé ọ̀rọ̀ tó wà nínú Kùránì yẹn, ogun òun lẹ̀ ń pè wá sínú ìlú o, ogun òun lẹ̀ ń pè wá sórí ilẹ̀ wa, ogun lẹ fẹ́ wá kójà wá o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ̀ ń ṣe ẹ̀sìn yẹn, ọ̀rọ̀ ẹ̀sìn yẹn kò yé yín o. Ìbàdàn inú ìwé yẹn nìkan lẹ mọ̀, ẹ mọ̀ láìpo tó máa gbẹ̀yìn ẹ̀ fún yín o. Àwa tí a mọ̀ Ìbàdàn tá a sì mọ̀ láìpo, àwa là ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ tètè ya gbọ́ ohun táráyé ń sọ kó tó pẹ́ jù fún gbogbo yín o. Ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Àkórìíra ẹ̀yin tẹ́ ń ṣẹ̀sìn ìmàle, ẹ̀sìn yẹn gangan òun la kórìíra, nítorí pé ẹ̀sìn ìkórìíra ni Kùránì tẹ́ ń wò yẹn. Gbogbo ohun tó wà nínú ẹ̀, ẹ kórìíra wọn, ẹ pa wọn, ẹ gbé wọn díẹ̀, jí wọn gbé, ẹ pa wọn ní ìpàsípayọ ni. Ní kété tí àwọn oṣù ọ̀wọ̀ kọ̀ọ̀kan tó bá ti kọjá nínú ẹ̀sìn ìmàle, ẹ bẹ̀rẹ̀ sí ní pa àwọn òṣẹbọ ní gbogbo ibi tí ẹ bá ti pàdé wọn. Ẹ máa dènà dè wọn, ẹ máa gbé wọn dè wọn, ẹ máa gba ransom lọ́wọ́ wọn. Àwọn ọ̀rọ̀ burúkú yìí ló kúnnú ìwé yìí. Ìwọ tó bá nígbàgbọ́ nínú ìwé yìí, ọpọlọ tiẹ̀ kò ṣiṣẹ́ ni. Ìwọ tó bá rí àṣírí inú ìwé yìí tó dẹ̀ gbégbèsè, ìwọ kankan lọpọlọ tiẹ̀ ń ṣiṣẹ́ o. Àwa tọpọlọ wa ń ṣiṣẹ́, àwa là ń bá yín sọ̀rọ̀ wípé ìwé yẹn ìwé ogun ni, wọ́n fẹ́ fi jà wá lógun ni. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, àwọn ló fẹ́ gbalẹ̀ wa, àwọn ló gbẹ́sìn yín wá o. Ẹ tètè láti yín kó tó padà sí dúró sí wóró. Bàbá tá a sọ lẹ́yìn lọ́run ṣe lásán mọ́ fún àwa la máa sọ, èyí ni a máa gbọ́ ṣùgbọ́n bí kan.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́ bá mi kàránù bí. Ìbà fọ́jọ́ra tó nílùú Gànmọ́. Ìbà fọ́jọ́ra mi àpáṣà o. Ìbà gbogbo mọ́lọ́fin Àjáyé o.
Àjàyè lóko, àjàyè lọ́la.